Adúpẹ́ fún Ọlọ́run Ọba, olọba tí ń bẹ ká tó mọ ẹbẹ yóò mọ ẹbẹ lópin bàtà ń bẹ abẹ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo mùsùlùmí. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní ṣókí lónìí, òun náà ni nípa n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìpè ní àwọn kan, àwọn alábòsí, àwọn aláìláàánú, àwọn tó ń mọ iye ọmọ ádámọ̀, ọmọ èèyàn tí wọ́n ń pa àwọn èèyàn lọ kánrin, pàápàá jùlọ ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí mùsùlùmí gbé wà. Wọ́n pa yẹn ń Katsina lọ kánrin, wọ́n pa ń Sokoto, wọ́n pa ń Zamfara, wọ́n pa ń Borno, wọ́n pa ń Damaturu, wọ́n pa wọ́n kàn ń pa náà ni. Kò wá sí ẹnìkan tọkàn rẹ̀ balẹ̀. Eléyìí la ń fi ń pe àkíyèsí gbogbo wa ìpè ní ọ̀rọ̀ ìpè ní kí ọkàn ó balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń bẹ lọ́wọ́ gbogbo wa. Àwa mẹ̀kúnnù tálíkà, àwa mẹ̀kúnnù túláàsì ká páyọ̀ Ọlọ́run Ọba, ká jìnnà tefétefé sí gbogbo ìwà aburú àtàìdá àtàbòsí. Àwọn tí Ọlọ́run fi ìbọn lé lọ́wọ́, àwọn ológun wa, àwọn ọlọ́pàá, àwọn sọ́jà, àwọn tí Ọlọ́run ní àwọn Ọlọ́run gbé ayé kí wọ́n gbófinró tó gbé lé lọ́wọ́, Ọlọ́run bí wọ́n léèrè, torí ládàtọ́ lọ́wọ́ fún ọlọ́dọ̀ tó bẹ̀rẹ̀ dànkì àmọ̀ fún sẹ́ wọn kò kéré, kò kéré. Ládàá àwọn tí wọ́n ń gbébọn tí wọ́n fi ń sọ ẹ̀mí àti ọmọ ádámọ̀ ìní ẹni tí ń kírun lóru tí ó sùn, ń sì ń gbààwẹ̀ lọ́sàn-án tí ò jẹun, ìní ládàá wọn. Torí náà kí wọ́n gbàṣẹ wọn mú dáadáa. Lẹ́yìn náà wọ́n lórí wa kọ́mọ̀ pé ní Ọlọ́run bó bi léèrè lọ́dọ̀ gbẹ̀ndà lùkìyàmọ̀, èèyàn 100 mílíọ̀nù 2 Ọlọ́run bi léèrè. Ńlọ ìfàtọ́lọ́run fi fún àwọn olórí ní agbára láti tẹ ẹnikẹ́ni tó bá wù àbàjẹ́, ẹni tí ò bá ṣe dáadáa, ẹni tó bá jẹmọ́ pípa ká pa, ẹni tí ń bá ń pa àwọn èèyàn ká máa pa wọ́n lọ. Ọlọ́run ní ayùkà tẹ́lù, ẹ máa pa wọ́n lọ. Nítorí náà ńkọ́, inú mi dùn sí tí mo gbọ́ lẹ́nu olórí wa ní àná, nǹkan bí aago 9 sí 10, ìròyìn aago 9, olórí sọ̀rọ̀, ó sì mú mọ́ rántí bàtà wa ń kéékèèké tí ń fi ń jẹ́ Buhari, tí ń fi ń jẹ́ Buhari. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó kúnná, ọ̀nà tó má, ọ̀nà tó dáa, ọ̀rọ̀ tá à ń bẹ Ọlọ́run Ọba kọ́lọ́ fún ṣe. Àwọn à ń bẹ Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìsí àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, àmín.